Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ó mà ti ṣe nǹkan táwọn kan ń pè ní kéèyàn má jẹ́ kókùú sinmi, pẹ̀lú bí bàbá náà bó ṣe tú àṣírí míì nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí, pẹ̀lú bó ṣe tú àṣírí Ajímọ̀bí wípé gbèsè tí ìjọba ẹ̀ tó jẹ sílẹ̀ ni làwọn ò tí ì ríran tán láti bí ọdún 6 tóun ti ń ṣèjọba yìí, tó sì ní gbèsè náà wà lára nǹkan tó ń kó bá ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ń fa ìpínlẹ̀ Ọ̀yọ́ sẹ́yìn gidigidi. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé láàrin ọdún 2015, láàrin ọdún 2011 sí ọdún 2019 ìní olóògbé Abíọ́lá Ajímọ̀bí inú fi ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé ńgbà tó parí sáà méjì ọlọ́dún 8 ẹ̀ lọ́dún 2019, tó fẹ́ gbé ìjọba fún ẹni tó wù ìyẹn Adébáyọ̀ Adélábù tí ó gbẹ̀yàn mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ìní Mákindé ló fà jùlọ hàn Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì tó sì jáwé olúborí tó gbàjọba lọ́wọ́ Ajímọ̀bí. Látìgbà náà ni àjọṣepọ̀ Mákindé àti Ajímọ̀bí ò ti gúnrégé, tó jẹ́ pé níṣe ni Mákindé máa ń tú àwọn àṣemáṣe ìjọba Ajímọ̀bí jáde, tó sì jẹ́ pé nígbà tí Ajímọ̀bí tó kú lójijì lásìkò ààrùn coronavirus tó ń jà rìnrìn lọ́dún 2020, ó ní Mákindé ẹni kò wulẹ̀ sọ̀rọ̀ nípa Ajímọ̀bí tí ò tú àṣírí ẹ̀ mọ́. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí ni Mákindé ló tún sí ìwé ìrántí kọ̀ọ̀rọ̀ Ajímọ̀bí o, lásìkò tí ó ṣe àbẹ̀wò sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn láti sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ló tún ti tú àṣírí Ajímọ̀bí o. Nínú ọ̀rọ̀ tí Mákindé bá gbọ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ níbẹ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé ó ṣe kù díẹ̀ kí Ajímọ̀bí kó gbéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀ lọ́dún 2019. Ó ló jẹ́ kàyéfì àti ìmọ̀ ńlá fóun pé òbítíbitì owó tó jẹ́ 200 mílíọ̀nù dọ́là, $200 million, ìní Ajímọ̀bí mà lọ yá lórúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó lóun ò mọ̀ tájímọ̀bí fẹ́ fi owó náà ṣe nígbà tó ti fẹ́ gbéjọba sílẹ̀. Ó ní lẹ́yìn tó sì kúrò tán, wàhálà ẹ̀ àwọn làwọn ń jẹjú ẹ̀ táwọn ń san gbèsè o. Mákindé ní tẹ́lẹ̀ kó tó di pé owó dọ́là lọ sókè tó jẹ́ kí owó náírà lẹ̀ wa kó yẹpẹrẹ báyìí, ó ní owó táwọn máa ń san nínú gbèsè tájímọ̀bí jẹ sílẹ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní bí àwọn ṣe máa ń san 700 mílíọ̀nù náírà, ₦700 million lóṣooṣù. Ṣùgbọ́n ó ní báyìí tí owó dọ́là ti fò sókè tó owó náírà ti yẹpẹrẹ, ó ní bílíọ̀nù mẹ́ta mẹ́ta náírà làwọn ń san lóṣooṣù. Ó ní káwọn náà wò ó, báwọn bá ti yọ bílíọ̀nù 3 náírà nínú owó tó ń wọlé fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lóṣù, ó ní kí ló kù mọ́? Ṣe iṣẹ́ ìdàgbàsókè tó lè yọ mọ́? Orílẹ̀ ló ń ṣẹlẹ̀ o. Mákindé tó wá sọ̀rọ̀ lórí bílíọ̀nù 63 náírà, ₦63 billion, tó fẹ́ fi tún ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, táwọn èèyàn ń bẹnu àtẹ́lù pé ó ti pọ̀ jù. Ó ní kì í ṣe púpọ̀ jù. Ó ní bí ọ̀wọ́n gógó nǹkan, àwọn èròjà àkọ́lé àti owó dọ́là tó tún lọ sókè náà ló fà á, kì í kò yẹ kó tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Mákindé tó jẹ́ kó di mímọ̀ pé láti ṣayẹyẹ 50 ọdún, 50 years, tán ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, èyí tó fẹ́ jẹ́ kóun tún lè jọba kọ́, ó láwọn yóò tó ra ọkọ̀ òfurufú méjì, ìyẹn aeroplane, tí yóò jẹ́ fún ètò ààbò láti máa ṣàkóso àti láti máa ṣàmójútó àwọn ìgbèríko ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi táwọn afẹ̀míṣòfò tó wọ́n fẹ́ gbà wọlé.